Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Ìwọ náà máa wí àdúrà yìí tẹ̀lé mi, kò sì bá mi share prógámù náà fẹ́ni tó náà ń retí ẹ̀. Sọ fún Ọlọ́run pé ìyà tí ó jẹ mí tí àrọ́mọdọ́mọ mi ó bá ńlẹ̀, Ọlọ́run má jẹ́ ó jẹ mí láàárọ̀ yìí. Ọlọ́run wò, agbára àánú rẹ tí ń bẹ lára Al-Qur'ani ni mo fi bí ọ. Ègún ìrandíran lérí ayé mi tí ò tí jẹ́ ńlá àánú gbà, dákun bá ń ṣẹ́ wọlé láàárọ̀ yìí. Àní Ọlọ́run o, ìrìn àjò mi láàárọ̀ yìí má jẹ́ ó mú ẹkún dání. Ìrìn àjò mi láàárọ̀ yìí má jẹ́ ó mú ikú dání. Ẹlòmíì ń lọ nínú mọ́tò ẹ̀ kàn ń wo ni o, kò sí àlàáfíà lára rẹ̀. Ọlọ́run o, gbogbo ọ̀nà tí ayé gbà gba àlàáfíà lára mi, bó sì jẹ́ pé ìwọ náà lọ gbà á ni, dákun bá ń dá a padà. Gbogbo ohun tí ó máa ya ọ̀tá lẹ́nu lórí ayé mi láàárọ̀ yìí, dákun ṣe fún mi, ṣe fọ́mọ mi. Gbogbo ohun tí ó fa ìbànújẹ́ fún mi àbí tí ó fa ìbànújẹ́ fáwọn mọ̀lẹ́bí mi, dákun má jẹ́ ó kàn mí, má jẹ́ ó kan mọ̀lẹ́bí mi. Àgbákò ìyà rẹ ni o, wàhálà ìyà rẹ ni o, fìtínà ìyà rẹ ni o, má fi jẹ mí, má fi jẹ̀ràn mi láàárọ̀ yìí. Ìwọ náà ṣe ẹ̀ prógámù ìfẹ́ ni tí ń retí ẹ̀ pé àníṣe lọ́dún yìí ìwọ àtọmọ rẹ ẹ̀ ní sun ẹkún kíkorò, wọn ò ní ṣọ̀fọ̀ yín o, ìdààmú dàbò kò ní bá yín nínú fámìlì yín láàárọ̀ yìí. Ìwọ náà ṣí ẹ̀rẹ̀ fẹ́ni tó fẹ́ kí dààmú dàbò ọba. Àníṣe gbogbo tí ó máa pa yín lẹ́kún láàárọ̀ yìí, Ọlọ́run ò ní fi ta yín lọ́rẹ. Ìwọ tí ìwọ náà ń gbọ́ mi, ìwọ náà bá mi ṣí ẹ̀ prógámù náà. Gbogbo tí ó di òṣòfò láàárọ̀ yìí, oríire ò ní tì ọ́ lọ́bẹ̀. Gbogbo tó ti ní táyé wá ń kí ọ kú oríire sí, Ọlọ́run ò ní fi òpin sí oore náà. Oore náà ó tún máa tẹ̀síwájú ni o. Sórí ẹni tó bá fẹ́ kó oríire ọmọ tẹ̀wájú, dákun jádùn ayé ọ̀dọ́dọ̀ rẹ̀ láàárọ̀ yìí. Gbogbo tí ń jẹ́ràn oríire kò ní fún ọrù tọmọtọmọ láàárọ̀ yìí. Lọ́lá agbára Ọlọ́run, lọ́lá àṣì Ọlọ́run, lọ́lá agbára la haula wàlá quwwata illa billahi aliyyil azim, ò ní kú abínú ẹni.